Ilé àjèjì òǹlẹ́lẹ́ yìí, kẹ́kẹ́ kan ò gbọ́dọ̀ dùn. A ti wà níbi tí ọmọ ti ń ké, ẹ tètè ya gbé padà fún ìyá rẹ̀. Ẹni tí ò bá débi nǹkan ẹ̀rù kò ní mọ̀ bí ó ṣe rí. Ẹ̀rù rèé, bàbá ẹ̀rù. Àánú ojú yìí jẹ́ ká tọwọ́ bojú. Ìbẹ̀rù ejò kì í jẹ́ ká tọwọ́ mọ ejò mọ́lẹ̀. Ẹ káàbọ̀ sí igbó aginjù ìbẹ̀rù. Ẹni tí ó ṣe bí ọmọ bá gangan ò tí ì dé, ó sì múra lọ́wọ́ ni. Ọ̀kàrà lọ́tún, ọ̀kàrà lósì, ọ̀kàrà balẹ̀ ó dẹjọ́, ọ̀kàrà balẹ̀ ó dìjà, ọ̀kàrà balẹ̀ ó dòrò jagbajagba.
Aládìgbàgbà lorúkọ tá à ń pè fún aládìgògò lorúkọ tá à ń pè jọ̀dàrà. Máa fọ̀rọ̀ ẹrùn mi jọ̀tọ̀ lorúkọ tá à ń pè yín ìyá mi òṣòròǹgà. Ọ̀rọ̀ ọkọ mímú ní mú ọ̀rọ̀ yọ̀.
Online TV, ẹ jọ̀wọ́ ẹ bá wa subscribe sí lórí YouTube yín.
Rárá, ṣùgbọ́n àṣà ìbílẹ̀ ni. Kò ní sọ̀rọ̀ rárá, ṣùgbọ́n ó ní nǹkan tá a máa fi dáhùn àdúrà yẹn títí tá a fi lọ sí oko yẹn. Tó bá dé oko, ó ní àwọn nǹkan kan tó wá ń mú lóko.
Ṣé àwọn ṣe
Fún gbòòrò. Kò sẹ́ni tó ń bá débẹ̀, òun fúnra ẹ̀ ló máa lọ bẹ̀. Ó sì ní àwọn nǹkan kan tó wá ń mú bẹ̀.
Ṣùgbọ́n lásìkò tẹ̀ kí n sí ọdún, èèyàn lè lọ bẹ̀.
Èèyàn ò lè lọ bẹ̀ o, ṣùgbọ́n sọ̀rọ̀ àndíìsì oko yẹn náà lè wọ̀.
Ó jẹ kúkú lọ, ó jẹ kúkú lọ, òrìṣà tó òrìṣà lọ, ó tó òrìṣà lọ, ó tó òrìṣà lọ, ẹnìkan jẹ nìkan lọ, ó dé òkun dọ̀ọ̀sà, ó dé.
Yorùbá Dùn Online TV, ẹ jọ̀wọ́ ẹ bá wa subscribe sí lórí YouTube yín.
Èèyàn ò lè wọnú gbòòrò yẹn.
Tá bá wọ bẹ̀, kí ni ó ṣẹlẹ̀?
Kò lè ṣeé ṣe.
Ó wà nínú ìṣẹ̀dálẹ̀.
Ìbẹ̀rù kò lè jẹ́ kán wọ bẹ̀.
Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn kan ṣẹ́yìn náà ti ń gbọ́ báyìí káàkiri gbogbo àgbáláyé, àwọn kan nígbàgbọ́ wípé kò sí ìṣẹ̀ṣe mọ́. Ìṣẹ̀ṣe sì wà nílẹ̀ káàárọ̀ òjìrè, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá. Bàbá, ẹ wá ní tí wọ́n bá ń bọ̀, ẹ̀dá alààyè kankan ò gbọ́dọ̀ rí wọn.
Tẹ́ẹ̀rí tó bá ti mú nǹkan tó fẹ́ mú lóko yẹn, tó bá ti ń bọ̀, àti ibi tó ti ń bọ̀ yẹn ló ti máa máa pànà bọ̀.
Kí ló pè ní pàánà?
A máa ké, ó nígbe tó máa máa ké. Tó bá ti ń ké yẹn, kò sí ẹni tí ò ní tẹ́tí gbọ́ tó bá ti ń súnmọ́ tòsí. Tó bá sì ti súnmọ́ tòsí, wọ́n á ní bàbá ti ń bọ̀, bàbá ti ń bọ̀. Tó bá ti ń wọ àárín ìgboro, gbogbo ìgboro ti gbọ́dọ̀ pa kése, oníkálukú á tilẹ̀kùn mọ́rí ni.
Bàbá ti ń kọ́.
Kò sẹ́ni tó gbọ́dọ̀ rí.
Tá bá wá wò ó, ṣé agbára Jésù ẹ má jẹ́ pásítọ̀ tó bá rí ńkọ́?
Irú ẹ ti wà nínú ìlú yìí rí.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ rí bàbá kan wà, olórí ìjọ CAC ni.
Ẹ já lọ mọ̀ kí bàbá. Ẹ má sọ̀rọ̀ yín lọ. Ẹ káàárọ̀ o.
Ó ní nígbà yẹn.
Ṣé bàbá náà ni? Bàbá.
Nígbà yẹn.
Ilé aláwọ̀ o. Bàbá yóò mọ bí yín ṣe o. Ẹ mọ̀ mọ̀ ṣe o. Bàbá, iyọ̀ ọmọ tí ẹ ṣe lọ́bẹ̀. Epo pupa ọmọ tí ẹ ṣe lọ́bẹ̀. Irú ọmọ tí ẹ ṣe lọ́bẹ̀ bàbá ẹ mọ̀ mọ̀ ṣe o. Bàbá. Ẹ lọ sá. Àṣẹ o. Àṣẹ o. Àṣẹ o. Àṣẹ. Àṣẹ o.
Ọjọ́ tó gun afẹ́fẹ́ jẹ́ ẹ̀ nínú.
Àṣẹ o.
Subscribe to my YouTube channel, Yorùbá Dùn Online TV. Ìkànnì tó dára ni, ẹ máa wò ó.
Ìbà arógun mẹ́rin tó nílé ayé, ìbà arógun mẹ́ta òde ọ̀run o. Ẹ jẹ́ kí ìbà àwọn èèyàn wa kí ó ṣe sí rere léni o. Ìbà olóògì ni ọmọ àforú rìn kí gbogbo bá ti díkanjú kan mọ́ ẹ̀rín láwo láàrin wọn fi ń rìn. Ẹ̀rín ṣẹ̀ṣẹ̀ ìṣẹ̀lẹ̀ ẹ̀gá máa ń ké dóko. Àkúnwọ́n ní alámùtakùn kì í máa bí ọmọ aráyé nú o. Tí ọmọdé bá ti fi ẹnu ba ọṣẹ á ní kó ṣẹ. Tí àgbàlagbà bá fi ẹnu ba ọṣẹ á ní kó ṣẹ. Ìbà yín á ṣẹ sí rere, á ṣẹ sálùbáríkà, ọmọ yín á dára o. Ẹ máa lọ láyọ̀, ẹ máa bọ̀ láyọ̀ o. Aládìgbàgbà lorúkọ tá à ń pè fún aládìgògò lorúkọ tá à ń pè jọ̀dàrà. Máa fọ̀rọ̀ ẹrùn mi jọ̀tọ̀ lorúkọ tá à ń pè yín ìyá mi òṣòròǹgà. Ọ̀rọ̀ ọkọ mímú ní mú ọ̀rọ̀ yọ̀ dídùn ní dùn, ọ̀rọ̀ ẹ̀fún ní mú ni lára láwùjọ. Ọ̀rọ̀ ní amọ́lẹ̀ sáyọ̀, amọ́lẹ̀ àṣẹ o.
Sígbàdà lórí èṣù, Ẹni tí ó jọba lọ́la yóò ṣe wàhálà, ẹ̀sìn gbàdá lórí èṣù lówó lẹ́gbẹ̀ẹ́. Ọmọ Fátúnbí, èmi nìkan kí mo wá o, ìyá mi ò ṣòro gà ń bẹ lẹ́yìn mi, èmi nìkan kí mo wá o, lówó lẹ́gbẹ̀ẹ́. Bàbá.
Ẹ ṣé ẹ rí ọ̀rọ̀ tí mo ń sọ lẹ́ẹ̀kan yẹn? Ṣé ẹ rí, kò sẹ́ni tó lè sọ pé báyà pásítọ̀ lòun tàbí wòlíì lòun pé òun fẹ́ wò ó tó bá ń bọ̀ yẹn. Ẹnìkan ti ṣe bẹ́ẹ̀ rí, ó jáde láti ọmọ bíbí ìlú yìí ni o, Olúwa lọ jókòó síta. Akíníyì náà ń pe bàbá ìgbà yẹn tó jẹ́ olóró ìgbà yẹn. Tí bítọ̀ ń ṣe ń bọ̀ tó bá níta, ó ní bàbá, ó ní sọrí, olóró lóró, olóhùn òró lóró Lákíníyì lórí. Olóhùn sọ pé òró lóró, olóhùn òró lóró Lákíníyì lórí. Bí bàbá olóró yẹn ṣe bó ṣe kọjá. Ok, tí ó bá ń toko bọ̀, kò sí ẹni tó gbúdọ̀ rí. A máa ń búlọ́ọ̀kù ojú ọ̀nà tó wọ̀lú. Àwọn ará ìlú wọ́n gbọ́dọ̀ tilẹ̀kùn mọ́ lórí. Tó bá sì ń bọ̀, àwọn èèyàn máa ń pèsè sójú ọ̀nà fún. Ẹlòmíín máa so adìyẹ mọ́lẹ̀, ẹlòmíín máa so ẹran mọ́lẹ̀ lọ́tùn lósì. Kò fún àdúrà ara wọn, báyá kò rọ́mọ bí ni, báyá àárẹ̀ ló ti wà lára ẹ̀ tó ti pẹ́. Tó bá ti débẹ̀ náà la máa ṣàdúrà, la máa ṣàdúrà, la máa ṣàdúrà títí títí títí. Ta ike yẹn a máa ké títí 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 tó fi máa wọlé orò yẹn ní gbogbo ìlú á ti mọ̀ pé ó ti dé. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tó bá ti dé yẹn, ó ní àwọn ètò tóun fúnra rẹ̀ máa ṣe nínú ilé orò yẹn kó tó di pé èèyàn jáde. Ó gbọ́dọ̀ wẹ gbogbo nǹkan tó bá wà lára ẹ̀ kúrò. Náà ṣẹ̀ wá lu ìlù. Ìlù yẹn ni gbogbo àwọn èèyàn máa gbọ́ náà fi mọ̀ pé ó ti ṣetán.
Tí wọ́n bá lùlù yẹn, ṣé gbogbo àwọn aráàlú ni ó gbọ́?
Pátápátá, kò sẹ́ni tí ò ní gbọ́.
Ìlú yẹn báwo ló ṣe tóbi tó ibi pé gbogbo aráàlú ni ó gbọ́?
Ìlù yẹn àgbá ńlá ni tó sì ga bí eléyìí.
Ibo ni wọ́n máa ń gbé sí?
Ilé orò ló gbọ́dọ̀ wà.
Náà ni mo sọ, ilé orò náà ti máa lù.
Ẹ wò ibẹ̀ náà ni.
Ilé orò yẹn báwo náà ṣe gbọ́ ní títì lọ́hùn?
Wọ́n á gbọ́. Ṣé ẹ rí tí wọ́n bá ti lu ìlù, tí ìlù bá ti dún, àwọn tó dúró síbi tí mọ́tò wà, wọ́n á ti gbọ́ pé mọ́tò ò gbọ́dọ̀ wọlé. Àwọn tó dúró náà síbí pé mọ́tò ò gbọ́dọ̀ wọlé, wọ́n á ti gbọ́. Tó wọ́n á bẹ̀rẹ̀ sí rìlíìsì àwọn mọ́tò yẹn. Mọ́tò yẹn á máa kọjá. Tí mọ́tò bá ti ń kọjá, gbogbo èrò á jáde síta.
Ìlú yẹn wọ́n gbọ́dọ̀ lù lọ́dún, wọ́n gbọ́dọ̀ lù nílùú lọ́dún.
Ọdún kan oṣù tó ń ṣe yẹn náà gbọ́dọ̀ lù. Wọn ò gbọ́dọ̀ lù. Ìdí tán fi lè lù kò ju pé tí wọ́n bá rí ní ara àwọn aláòrò yẹn tó sùn tó kọjá lọ.
Tó sùn.
Bẹ́ẹ̀ ni wọ́n á ọ̀nà rẹ̀ láti lù. Tó fi lù kì í ṣèlù téèyàn lè lù lásán. Ṣèlù lásán rárá.
Níbo ni kábíyèsí ó wà lásìkò ìgbà náà?
Kábíyèsí gbọ́dọ̀ wà nínú ilé ẹ̀.
Nínú ilé ló gbọ́dọ̀ wà.
Bẹ́ẹ̀ ni, ní ààfin kò gbọ́dọ̀ jáde.
Àsìkò ìgbà tí olóró bá ń bọ̀, kábíyèsí ò gbọ́dọ̀ rí.
Kò gbọ́dọ̀, kì í ṣe òun lónìí, kò gbọ́dọ̀ rí. Kò ètò bẹ́ẹ̀, ètò bẹ́ẹ̀. Òun gan ni fẹ́ rí. Òun gan ni fẹ́ rí rárá. Torí kì í ṣe ẹlẹ́ran ara bíi tàwọn tó tilẹ̀kùn mọ́ rí ní kábíyèsí. Tí olóró bá ti múra, tó bá ti lọ oko, tó bá ti dóko, ó ti dà nǹkan mi. Ó ti dà nǹkan mi pátápátá. A gbọ́dọ̀ tún sí ibẹ̀ yẹn. Ṣùgbọ́n ó ti dà nǹkan mi. Ó kù kí òun pẹ̀lú àwọn àjọ̀nú kan sì jọ ṣe lọ́hùn.
Àsìkò ìgbà tí olóró bá ń lọ sóko, ẹ má bínú, tí wọ́n lè dí olóró gbé lójú ọ̀nà. Àwọn Fúlàní.
Ẹni bá láyà rẹ̀ kó lọ kó lójú. Tó bá lágbára.
Lágbára ẹ bá ti gbé kó lọ kó lójú.
Túmọ̀ sí pé ìṣẹ̀ṣe ń bẹ nílẹ̀ Yorùbá.
Ṣe bẹ́ẹ̀.
Ó ti tọ́dún mélòó tá a ti ń ṣe kínní?
Ah, láti gbà ayé hàn bàbá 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 tèmi gan ò mọ̀, mo sì ti ń lọ sí 67 báyìí.
Wọn wá lè sọ pé bóyá ọ̀làjú ló bàjẹ́, ọ̀làjú ọ̀pá orò yẹn run.
Ọ̀làjú ò lè parun, ọ̀làjú ò lè parun, torí nǹkan tí wọ́n bá fi dá ilẹ̀ ibì kan, ó nira láti pé kán parun, torí tá a bá ń kì wá, wọ́n á ní ìkejì ilé ilẹ̀ òkùrọ̀.
Ìkejì ilé.
Ilẹ̀ òkùrọ̀. Omi pé òkùrọ̀ yẹn náà fi dá ìbí. Bẹ́ẹ̀ ni.
Lẹ́yìn òkú, mo ṣàlàyé wípé kí ètò yìí kó lè bá tẹ̀síwájú dáadáa, pé a fẹ́ ra kámẹ́rà, a fẹ́ ra àwọn equipment táwọn fi yaṣẹ́ yìí dáadáa. Àwọn èèyàn sì ti ń dá sí ọ̀rọ̀ yìí. Mo wá ń fàsìkò yìí sọ fún ẹ̀yin olólùfẹ́ ìkànnì Yorùbá Dùn Online TV, mo ń bẹ̀bẹ̀ ní o, mo ń bẹ̀bẹ̀ ní, torí wípé tí kì í bá ṣe ọlá yín, tí ì bá ṣe ọlá Ọlọ́run nínú ayé yín sí mi, níbo ni ìkànnì Yorùbá Dùn Online TV bá wà? Torí mo máa ń sọ̀rọ̀ kan wípé kàkà tí màá fi lùyàn ní jìbìtì, màá yá a tọrọ lọ́wọ́ àwọn tí wọ́n lè ràn mí lọ́wọ́. Kámẹ́rà tí a fẹ́ rà yìí àti equipment ẹ̀, wọ́n pè ní ₦6 million ni wọ́n pè é. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ bá fẹ́ ràn wá lọ́wọ́, ẹ lè ràn wá lọ́wọ́. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ràn wá lọ́wọ́, ẹ pè ìkànnì Kọ́lá Aláwọdé, ẹ pè mí fún ìrànlọ́wọ́. Mo ń bẹ̀bẹ̀ ní o fún ìrànlọ́wọ́ equipment yìí, mo ń bẹ̀bẹ̀ fún ìrànlọ́wọ́ ni. Mo sì mọ̀ wípé Ọlọ́run ó fún yín ṣe lágbára lọ́wọ́ Ọlọ́run. Lọ́kùnrin lóbìnrin nílẹ̀ yìí, iṣẹ́ ajé tẹ̀ ń ṣe kò ní dìṣẹ́, iṣẹ́ ajé tẹ̀ ń ṣe o kò ní dìṣẹ́. Pọ̀ jù nínú ọdún náà ní òkúrọ̀ yẹn.
Òkùrọ̀, òkùrọ̀ lé bàbá wọn, òkùrọ̀ ní bàbá.
Bàbá wọn. Bàbá ẹlẹ́rìn. Bàbá, bó ní ìrìnàjò yẹn ṣe bẹ̀rẹ̀? Torí mo kó Yorùbá ló máa ń lápẹ̀rẹ̀. Tá bá dẹ̀ ń sọ̀rọ̀ nípa ìṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá, ẹ̀jẹ̀ kan níbẹ̀, ẹ̀jẹ̀ kan níbẹ̀ nínú àwọn tó ń sojú ẹbí, ẹ̀jẹ̀ kan níbẹ̀. Bàbá.
Ṣé ọ̀gá wa tá a lè sọ ní bẹ́ẹ̀ rí àìtí ìpẹ́ tá a ju lọ síbi 5 years, àwọn bàbá wa jẹ́ ẹ̀gbọ́n wa tá a bá lẹ́nu ẹ̀ wọ́n lè ṣe àwọn àlàyé tó wà ní inú àwọn ìṣẹ̀ṣe tá à ń ṣe yẹn. Àwọn náà ló ń bá yín sọ ọ̀rọ̀ yẹn, torí wọ́n ti pẹ́ nínú àwọn nǹkan tá à ń ṣe tán, dẹ̀ jẹ́ àwọn olórí kan bẹ̀. Ó nípa ìdí èyí tá a fi tí ì lè sọ àwọn nǹkan kan bẹ̀, àwọn àṣírí wà ńbẹ̀ tó pọ̀, àwọn eléyìí tó ṣe é sọ jáde ńbẹ̀ òun ni nǹkan tí àwọn bàbá wa àgbà Akin sọ yẹn. Àwọn eléyìí tó pọ̀ jù ńbẹ̀ kì í ṣe nǹkan téèyàn ń tú, àdúrà náà máa ń ṣe, kì í ṣe pé bóyá ó ní nǹkan kan míì. Ọ̀nà táwa máa ń gbà ṣe àdúrà yẹn ló yàtọ̀ sí pé lórúkọ Jésù ní ṣọ́ọ̀ṣì àmì àmì. Ìlànà táwa ń gbà á pè ní tiwa, Ọlọ́run kan la jọ ń pè. Èdè tá à ń gbà á pé ó yàtọ̀, òun ló fi dàbí ẹni pé ó ń fàṣì ju lórúkọ Jésù kìíní kan. Orúkọ Jésù là ń pè, èdè tá à ń gbà á pè ló fàṣì jù.
Ẹ bá mú máìkì àyà bàbá. Bàbá,
Irọ́, kì í ṣe pé èrú máa bàjẹ́. Irú nǹkan àdúrà kan ni mo ṣe fún yín yẹn. Irú àdúrà tí mo ṣe fún yín lẹ́ẹ̀kan yẹn, bí ìgbà kan bá gbàdúrà lórúkọ Jésù, ká máa lọ láyọ̀, ká máa bọ̀ láyọ̀, kí arówó jẹun, ká máa ráhùn, ká máa dààmú, kọ́ máa ráyé má bínú wa. Èdè tí mo gbà pé yẹn iṣẹ́ mọ̀ pé ó yàtọ̀ sí lórúkọ Jésù àmì táwọn àlùfáà máa ń gbà tiwọn. Àdúrà yìí pé kéèyàn má rí dààmú, kọ́ máa ráyé má bínú èèyàn, kéèyàn má ṣílẹ̀ tẹ̀, tó kọ́ má rìn lọ́jọ́ tí mọ́tò bá fẹ́ jáàmù tàbí nǹkan kan. Òun ni mo ṣe lẹ́ẹ̀kan yẹn. Ṣe mọ̀ pé èdè tí mo gbà sọ fún yín yẹn ó yàtọ̀
Ó yàtọ̀ sí ti Jésù.
Jésù náà lo orúkọ tá à ń pè yẹn, ṣùgbọ́n ọ̀nà táwa ń fi pè ó fà Bí ẹni pé kán bẹ̀rẹ̀ àdúrà gbígbà láti January 1 títí da December ní ṣọ́ọ̀ṣì, àwa ò lè gbá ju a lè gbá tó wákàtí kan. Ọlọ́run á sì gbá. Ọlọ́run náà la dẹ̀ ń pè.
Nǹkan tẹ́ ń sọ ni wípé àdúrà tètè máa ń gbà nínú ìṣẹ̀ṣe ju ṣọ́ọ̀ṣì lọ.
Tí ó lè
Lọ́nà wo?
kì í pé èdè táwa ń gbà pé yẹn, a máa kó gbogbo ẹ̀ papọ̀ ni, kì í ṣe nìkan ṣoṣo. Tá a bá ti pe èmi lálẹ́ ìlú ibi tá a wà yìí ní ìṣẹ̀dá táwọn bàbá bàbá wa ti dá síbẹ̀, wọ́n á dá wa lóhùn, àwọn ló ń gbé wa lárugẹ tó fi ń ṣe é ṣe bẹ́ẹ̀. Kì í ṣe mímọ̀ ń ṣe wa. Àwọn ti ṣe síbẹ̀ wípé àwọn ọmọ ọmọ àrọ́mọdọ́mọ tó bá ń bọ̀ tán bá ti ń ṣe nǹkan báyìí níbi báyìí, bóyá iyọ̀ náà ní ká fi síbẹ̀ ká tó ṣàdúrà yẹn, wọ́n máa tẹ́wọ́ gbà. Bóyá ìgbín ló yẹ ká pa síbẹ̀, bóyá ẹ̀jẹ̀ ìdìyẹ ló máa ní ìdí tá a bá ti fún gbogbo nǹkan tá a bá ti ń sọ bá a ṣe jọ ń sọ yìí, bẹ́ẹ̀ ló ṣe máa rí. So á yàtọ̀ sí ti àwọn others tó ń pè é. Ìmíì wọ́n lè lẹ́ran 7, ìgbín 7, orógbó 7, obì 7 ní ká fún wọn.
Ẹ ti béèrè.
So bá a ṣe á ti béèrè, wọ́n á sọ. Tá a bá ti bẹ̀rẹ̀ kinní yẹn, kò sí bá a ṣe jù bó jù báyìí á dún, bó jù sósì á dún. Tó kò ní sí yàtọ̀. Bí ìgbà tá a bá ń wò wọ́n tá ń dá wa lóhùn náà ló máa rí. Àṣẹ àṣẹ náà máa ń ṣe tí wọ́n bí tán wà.
Àṣẹ, àṣẹ.
Òun lè yàn kì í ṣe é ṣèpè ní irú ilé ibi tó bá ti súnmọ́ bíi tàbí ilé ibi tí dáàdì wa ń sọ tá a joyè sí yẹn. Wọn kì í ṣèpè. Tán bá yìí ń ṣèpè bíi òpó wáyà bíi 20 síbẹ̀, gbogbo nǹkan tí èèyàn bá ń sọ síra ẹ̀, òun lè yàn ṣe é sì sọ.
Irú ẹni tó ń ṣèpè ń ta ń sìn báyìí, ẹni yẹn ń gbọ́.
Kò tiẹ̀ gbúdọ̀ ṣépè. Wọn ní í ṣépè. Àwọn kan náà tún wà tán jẹ́ àwọn bàbá ìjìnlẹ̀ yẹn, wọ́n ti mọ̀ pé ọmọdé wọn lè ṣe má ṣe bí ọmọdé. Báwọn kan bá ṣe ń ṣe àṣẹ làwọn kan máa là á rí wọn bẹ̀ tí wọ́n ṣe ń ṣe àwọn kinní, wọ́n ti tọ́ àwọn kan sọ̀nà tó jẹ́ pé wọ́n ní orò tán bá ń ṣe tán bá ti mú ọmọdé lọ ọbẹ̀, wọ́n ló máa ń parun ni.
Ìfẹ́ ìfẹ́ parun.
Ẹ̀rú àwọn bàbá wa kan ló wà ńbẹ̀ tẹ́lẹ̀ tán ti ṣe. Irú gbòòrò tí brọ́dà wa fẹnu bà lẹ́ẹ̀kan, oko yẹ bó ṣe pọ̀ tó fẹ́ẹ́ tọ́ gbogbo ilẹ̀ yìí, ṣùgbọ́n níbi tán fi ṣe igbó òrò yẹn tán yà sí mímọ́ yẹn, èèyàn kì í lọ bẹ̀.
Tí ẹ bá débẹ̀.
Olóró yẹn gangan gangan, òun gan ò lágbára láti lọ bẹ̀ yàtọ̀ sọ́jọ́ ọdún yẹn tó bá ń lọ oko. Olóhùn gangan gangan tó ń lọ bẹ̀ tó jẹ́ mástà bẹ̀, wọn bí dáa.
Fúlàní ò lè da màálù wọbẹ̀.
Ẹ̀ kó tíráì rẹ̀ wò ó, àti màlúù àti gbogbo wọn náà, kò sẹ́ni tó ń sọ nǹkan tó gún wọn máa rí. Béèyàn bá sì lágbára, wọn ò mú èèyàn tipátipá pé kó má rí olóró. Tó bá wù ú, oúnjẹ ìbílẹ̀ ti sùn nìyẹn.
Oúnjẹ ìbílẹ̀ ti súnú bàbá tẹ́ bá wò dáadáa. Kì í ṣe inú ìlú ni orò yẹn wà. Inú igbó lẹ máa ń lọ
Tó jìnnà bẹ́ẹ̀, gbogbo ìrìn àjò ẹ̀ náà ò gbọdọ̀ ju bíi 40 minutes or 1 hour.
tó jìnnà. Ẹ wá máa gbọ́ bàbá. Ọ̀làjú ti dé. Àwọn tó ń gégi inú igbó, wọ́n káàkiri gbogbo ìgbà ni. Tán bá lọ gégi débẹ̀ ńkọ́?
Wọn ní débẹ̀, wọn ní lọ sẹ́ẹ̀, wọn ní lọ sẹ́ẹ̀, wọn ní lọ.
Bàbá débẹ̀ ńkọ́?
Ọmọdé rẹ̀ rùkérù mọ́ báyìí, èèyàn ò lè débẹ̀ kórí ẹ̀ má mi tìtì.
Ọmọdé ò ní rẹ́rù kẹ́rù mọ́ bà á.
Olóró tó ń lọ ọbẹ̀ lọ́jọ́ ọdún yẹn, òun gan ẹ̀rù máa bá láti lọ ọbẹ̀ lọ́jọ́ lásán láì ṣe pé ó ti gbágbára wọ̀ láti ibi tó ti máa jáde lọ ọbẹ̀, òun gan ò lè débẹ̀, kò ní lọ.
Gẹ́gẹ́ bí ẹ̀yin bàbá, gẹ́gẹ́ bí ẹ̀yin gangan, ẹ̀ lè lọ.
Wọn bí mi dáa bẹ́ẹ̀ o, dáàdì mi á bá mi wíjọ́.
Ṣé ẹ̀yin lẹ náwó sí?
Ẹ̀ẹ̀kan ṣoṣo ni, lẹ́ẹ̀kan ṣoṣo tí n bá ti lọ lọ́dún yẹn, ó tún da ọdún tó ń bọ̀.
Ìṣẹ̀ṣe ni ẹ̀ẹ̀kan lọ́dún lẹ gbọ́dọ̀ lọ.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Kì í ṣe pé báyà pé mo gbàgbé nǹkan abẹ mo fẹ́ lọ.
Ó gbàgbé ọdọọdún tó ń bọ̀ kó tó mu.
Ẹ má bọ̀, ẹ má bọ̀ lẹ́dọ̀ mi bàbá.
Ó sì ní àwọn
Ẹ bá gbága sí.
Ẹ bá mi sún sí àyẹ̀ fún wọn.
ó sì ní àwọn bàbá tí wọ́n jẹ́ olórí orò yẹn. Wọ́n wà lórí
Wọ́n wà ń lò.
òun ganan pè ní ọ̀rọ̀kùrọ̀, olórí ọ̀pọ̀rọ̀,
Òun gan ló ní ibẹ̀ yẹ, òun ló lórí ibẹ̀ pátápátá.
olórí bíi kábíyèsí lórí.
Ẹ farabalẹ̀.
Bẹ́ẹ̀ ni,
Mo fẹ́ jẹ́ kí ọ̀rọ̀ ètò yé wa dáadáa. Ó sì tún ní àwọn kan tó jẹ́ wípé wọ́n tún ju bàbá yìí lọ.
Ẹ máa débẹ̀, ẹ sì máa débẹ̀.
bẹ́ẹ̀ ni.
Àwọn yẹn
So àwọn yẹn náà máa ró olóró lágbára lọ́jọ́ tó bá ń lọ. Wọ́n á fún lágbára.
Torí kì í ṣe mímọ̀ ṣe ẹ̀.
Bẹ́ẹ̀ ni, wọ́n máa múra fún, wọ́n á múra fún, wọ́n á dira fún.
Ìdí ẹ̀ yẹ kó máa wọṣọ bíi tiwa yìí.
Rárá. So
Ó ìgbà tẹ́ bá dọ̀dọ̀ bàbá wa tán lọ yẹn,
gbogbo àwọn tó jẹ́ awo ló máa ṣùgbà ẹ̀ lọ́jọ́ yẹn, torí wọ́n lè rí ẹni tó fẹ́ sọ pé òun fẹ́ fìdán tàbí òun fẹ́ ṣe nǹkan tí ò yẹ, kóun mọ̀ dẹ̀ rí kó ti lọ sóko.
Tí ò bójú mu.
Àwọn yẹn náà máa wà láàrin ìgboro kó tó dé wọn bí ìgbà tí àwọn ọlọ́pàá gáìdì ìlú wọ́n ṣe máa gáìdì ìlú ìgbà yẹn. So tí wọ́n bá ti gbúròó, táwọn náà bá ti gbúròó ike ẹ̀ báyìí wípé ó ti ń sún mọ́lé, àwọn máa ya dànù. Ní kálukú á tètè lọ farapamọ́, wọ́n á lọ tilẹ̀kùn yẹn mọ́ra, torí àwọn náà ò gbọdọ̀ rí bó ti wù kán jọ kí wọ́n bọnú àwò jẹun tó, àwọn náà ò gbọdọ̀ rí. So ṣe rí orò tó lágbára ni, orò tó lágbára ni, torí ìkan ṣoṣo yẹn ló so gbogbo orò tó wà nínú ìlú yìí, òun ló so ró. Ẹ máa dé ọ̀dọ̀ bàbá olórí ọ̀rọ̀kùrọ̀ gan tó jẹ́ olórí. Tẹ́ bá dé ọ̀dọ̀ wọn, àwọn náà á lè sọ díẹ̀ nínú bó ṣe rí.
Àwọn gan ló lè sọ ilé ìtọ́jú bẹ́ẹ̀.
Bàbá oníṣẹ̀ṣe lèmi náà pọ́nbélé.
Tí ó lè.
Tí mo rí gbogbo nǹkan tẹ́ ẹ kó síbí rẹ̀, mo rí pé nǹkan ṣẹ̀ṣẹ̀.
Gbogbo nǹkan tó fi ń wòyàn láyé yìí, èèyàn gbọ́dọ̀ bá rẹ̀ débi kó bá lọ padà, gbọ́dọ̀ bá làáfíà jáde.
Èèyàn gbọ́dọ̀ bá ààrẹ ìdí ọ̀dọ́ yín nígbà tó bá lọ padà.
Kò sí nǹkan tó fi ń tọ́jú èèyàn tí ò sí. Wípé kinní kan ló ń ṣe kinní kan, a ṣẹ̀ ń wá lọ.
Kò sí nǹkan tó ń tọ́jú ẹ̀dá láyé tí ò sí.
Tí ò sí.
Bàbá, wọ́n bí sínú ẹ̀.
Ẹ mọ̀ sí Ọlọ́run. Wọn bí mi sí ìṣe tí mo jẹ yòó ní ìlú faramọ́ pé oyè tí mo jẹ yìí ó ti dìrọ̀ mọ́ pé tí nǹkan bá ti ń dà yàn láàmú pé ẹ máa gbé lọ ní olóró. Wọn rẹ̀ gbúdọ̀ débi kí n jẹ́ kán má borí ọ̀fẹ́ Ọlọ́run jáde.
Wọn gbọ́dọ̀ débi kán má bá nǹkan rere jáde, ẹ máa gbé lọ lóró.
Bẹ́ẹ̀ ni.
Àmì ńlá kan ni.
Bẹ́ẹ̀ ni. Èmi gan tí n bá lóyún mi, ìgbà tí n bá dé, tí n bá wẹ̀ fún yẹn ni mo tó mọ̀. Nígbà tí n bá ń lọ, tí n bá ń bọ̀ yẹn, mi ò rí nǹkan kan. Nǹkan tí mo ṣáà ń rí ni pé tán bá fídíò ẹ̀ ńgbà tí mo ń lọ yẹ, bẹ́ẹ̀rù ṣe pọ̀ tó máa wo nínú irú kìíní àpótí ọwọ́ yìí.
Nígbà tí a bá fẹ́ lọ, aṣọ náà lẹ́wọ̀. Lọ́dún tí gbogbo àwọn èèyàn ò rí wọn gbà tá a bá lọ tó bá wọ̀.
Àbí múra.
Gbogbo èèyàn ló máa tẹ̀lé, tí wọ́n máa ṣàdúrà.
Wọ́n máa tẹ̀lé mi dé ẹnu odi ìlú.
Ẹnu odi, wọ́n á tẹ̀lé ń dẹnu odi.
Bẹ́ẹ̀ ni, àwọn oníkálukú á padà.
Lẹ́yìn ẹnu odi, gbogbo èèyàn padà.
Pátápátá.
Ẹ bá wá pàdé kìnìún níjọ́.
Kò lágbára gbogbo ẹ̀ lágbára Ọlọ́run.
Ẹ àwọn bàbá tó wà nílé, wọ́n ń fojú ń wò yín lọ.
Tí n bá ti ń jáde ń bẹ̀, àwọn tí yóò security ti dọ̀hún ṣáájú mi.
Ẹ
Wọn kì í kúrò lẹ́yìn èèyàn. Wọ́n bá ṣe wà lọ́wọ́ ọ̀tún, wọ́n á wà lọ́wọ́ òsì, wọ́n á wà wájú, wọ́n á wà lẹ́yìn. Tó ẹ̀rù tí ẹ lè bà ọ́ gan o nígbà tó o mọ nǹkan, o mọ bí tó wà o bóyá agbára ló ń lò, bóyá nǹkan kan. Ibi tá à ń lọ yìí, at least téèyàn bá máa gbé mọ́tò gan, á fẹ́ lò bíi wákàtí gan go come. Ablan tó rí ẹsẹ̀ ẹ ò mọ̀ bó èèyàn lè mọ̀.
ìrìn tẹ́yìn ó rìn, ìrìn tẹ́yìn ó rìn tó ogun yẹn mọ́.
Ẹ go come mi bóyá bíi 40 minutes.
Ṣe kó kọ mù tí mọ́tò bá dẹ̀ fẹ́ lọ yóò lò ju wákàtí 2.
Lágbára bàbá wa. Á tó bí 1 hour go come. Tó bá rọ̀nà débẹ̀ náà ni o. Ìlú yìí tiẹ̀ tún wá wà critical, ó ní agbára, tó dẹ̀ ní oore ọ̀fẹ́, torí àyájọ́ ọjọ́ tán bá ń ṣe ọdún yẹn, kò sí ẹni tí ò ní problem kan láyé tó bá ti ń ṣàdúrà bó bá ṣe ń lọ yẹn. Inú ọdún yẹn náà ló máa dópin. Ẹlòmíì tó bá ń bọ̀ tí ò bá ba tán bá ti parí ẹ̀kọ́ tó dé, ẹlòmíì gan lè máa sọ pé ah, òun ò mọ̀ pọ́jọ́ báyìí ni òun bá ti dé sílẹ̀ látàná. Tó àwọn oore ọ̀fẹ́ ńlá ni.
Báwo lẹ́ máa ṣe ní ọdún tó ń bọ̀?
Tógo ti ń jẹ́ tọlọ́run ìlú oṣù táwa yìí
Máa ṣe báyìí tó dìgbà wo báyìí?
lọ bàbá wa yẹn ló lè fi ìtì ọjọ́.
Inú oṣù kọkànlá lẹ máa ń ṣe.
Wọn kì í dá ọjọ́ yẹn, àmọ́ àwọn bàbá wa tó jẹ́ olórí ibi tá a ti ń jáde tó ti ń múra fólóró yẹn, Àwọn náà lè wò ó bóyá sánmọ̀ náà ń wò ó, bóyá ó ní kankan. Mo ṣáà mọ̀ pé àpẹ kankan máa ń sọ, wọ́n á kàn broadcast pé ọjọ́ báyìí ló lóró roko.
Kò ní dáa fún ẹni tó bá ní kò síṣẹ́ sí i.
Ó pọ̀.
Débi wípé bí pásítọ̀ lákàdé bíbà lásìkò bàtẹ́ bá ń bọ̀, kò tó bẹ́ẹ̀ kó gbogbo èèyàn.
Abẹ́ bẹ́ẹ̀dì ẹ̀ ló ń lọ sápamọ́ sí, torí kò tún ní dúró nù ilé gan. Á ní bóyá òun lè máa wo fìrífìrí òjijì, abẹ́ bẹ́ẹ̀dì ẹ̀ ló máa lọ sápamọ́ sí.
Bàbá, táìmù tẹ bá ń bọ̀, táwọn kan bá ń wọ̀ látòrí àpáta lọ́kè lókè nǹkan.
Wọ́n á mọ̀.
Mi ò rò.
Bó lọ gorí igi tí bọ́lọ̀ bá tiẹ̀ fẹ́ yé gan, ó tiẹ̀ tún lè laná ń bẹ̀.
Ní ìṣẹ̀ṣe ìlú yìí nìyẹn.
Bẹ́ẹ̀ ó ṣe wà.
Ẹ máa ń gbégún nílùú.
Irọ́.
Àwọn tí wọ́n ń ṣe ìlú kejì tí mo sọ lẹ́ẹ̀kan yẹn, àwọn ni wọ́n máa ń gbé gún.
Ẹ má jẹ́ ká sọ ti ìlú kejì. Wọ́n ti wà.
Ó yàtọ̀ sí.
Ó yàtọ̀ sí ọ̀dọ̀ wa ń bí.
Ṣùgbọ́n nítọ̀dọ̀ tí yìí òkúrọ̀ yẹn ni.
Òkùrọ̀ yẹn ni, òkùrọ̀ yẹn ni.
Òkúrọ̀ yẹn ní ìfẹ́ máa ń ṣe. Pé gbogbo àwọn ọmọ ìlú ló máa wá.
Pátápátá.
Ibi tán ibi tán bá wà ní ìdálẹ̀.
Ẹlòmíì gan lè wá láti ìlú òyìnbó.
Àwọn èèyàn tún lè wá láti ìlú òyìnbó láti.
Dáadáa dáadáa. A ó dá dandan. A máa gbéra báyìí náà á lọ.
Ó jẹ kúkú lọ, ó jẹ kúkú lọ, òrìṣà jòrìṣà lọ, ó jòrìṣà lọ, ó jòrìṣà lọ, ẹnìkan jẹ nìkan lọ, ó dé òkun dọ̀ọ̀sà, ó dé.
Yorùbá Dùn Online TV, ẹ jọ̀wọ́ ẹ bá wa subscribe sí lórí YouTube yín.